Lóun ọmọ ìdán, ọmọ ọ̀rọ̀ làwà o, àgbọ̀ kankan.
Tèmi á fi yí ẹ pé idán ju tọ́ lọ.
Ajá tó bá wọlé tẹkùn kọ, ó máa fẹ́ jẹ wẹ̀. Tó bá ti wá délé, wàá bá mi ṣe kí ni, wàá bá mi kí dàgbé.
Ajé bó ṣe wà láti bá wọnú ṣàkíyá ẹ bẹ́ẹ̀ tí bá jáde, gbogbo ògùn tó ń gún ẹ̀yẹ máa bọ́ sí mi lọ́wọ́.
Jẹ́ kó mọ̀.
Ṣé ẹ gbórúkọ mi ni? Èmi kì í ní burúkú àfẹ́yìn jàgàjàgà ẹ wẹ̀yìn mi.
Mi ò lẹ́jọ́ púpọ̀ torí wọ́n níbi tẹ́lẹ̀ méjì bá ti jà, koríko bẹ́ẹ̀ ló máa fara gbà.
Káwọn méjèèjì fojú balẹ̀ ẹjọ́ nígbà tó bá wá kúrò lọ́hùn kán wá fàbọ̀ sọ́dọ̀ mi àbí.
Ojú tí mo dì í kí tó la kẹvàmùs.
Lajú ẹ má díjú, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí nísìn ṣe bọ́rọ̀ lórí owó ni.
Ìwọ tó pé òtún ìrà lásán níwájú ológìní, ó kàn máa fi ẹ sínú bíi bábà báyìí.
O ò lówó lọ́wọ́, o ò tún nẹ́nu, ẹ kó fẹ́ fi ṣe gbèsè ayé ẹ.
Èmi mú wọn wájú ẹ yìí, gbogbo ògùn tó wá nìyẹn, ó yá tẹ̀sítẹ̀ lára mi bóyá máa ṣiṣẹ́.
Ẹni tó ń ṣagbára fún ẹni tó fẹ̀yìntì, bàbá mo fẹ́ mọ̀.
Tani ń jẹ idán níwájú ọlọ́wọ́ àgbáyé.
Ẹ wo ẹ̀kọ́ pé action bá wà, a máa ṣe kí ni, a máa ṣe tàtàtà.
Ojú ètò ìpè wà níbẹ̀ ni bó ṣe ń bá wa fa wàhálà yẹn pọ̀.
Wàhálà yẹn gangan làwa gan fẹ́, nítorí orí títì tá a ti ń jẹ orí títì wàhálà ni.